Kínní mò ń ṣàlàyé nǹkan fún yín ni.
Oh God.
Tó bá jẹ́ ọ̀rọ̀ camphor ni. Ẹ mo wá èmi ń sọ fún yín pé
Kí ló ṣe omi tẹ́ ẹ lọ fi káńfọ̀ fọ̀? Tẹ́ bá fi káńfọ̀ fọ omi,
Mr.
Oh God.
kí ló ṣe?
Bàbá ètò láyé.
Ẹ jẹ́ n sọ nǹkan fún yín.
Bàbá ètò láyé.
Kò ní ìdí kí nǹkan kan contaminate omi tààrà tó jẹ́ atmosphere.
Bàbá ètò láyé. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Tí aquifer ò bá ti da, tómi yẹn bá ń jáde, tó bá bọ́ sínú tank, a máa ní láti treat omi yẹn kéèyàn tó lè mu.
Déyẹmí. Déyẹmí. Déyẹmí.
Téèyàn bá mu omi direct láti inú aquifer tí ò da, ó máa pa èèyàn yẹn ni.
Déyẹmí.
Ṣó ti yé yín? Nǹkan pọ̀ tó lè affect omi inú ilẹ̀.
Déyẹmí. Déyẹmí.
Oil spillage lè wà nínú ẹ̀.
Déyẹmí.
There are some
Ṣé ò ń gbọ́ mi?
Ó dàbẹ́ ní ẹ má bínú.
Ó ń gbọ́ yẹn, ó bó ṣe ń rojọ́ lọ.
Benili.
Ẹ rí àwa yìí Ẹ wò, kí n máa rojọ́ láti ní dọ́là, màá máa ṣàlàyé ìmọ̀ fún yín lọ ni.
Benili bóyá network ẹ ní. Adéyẹmí. Adéyẹmí.
Kò ẹ̀yìn yìí 2 years mi ní láti kàwé dé.
Adéyẹmí àbí network ẹ ní. Ẹ ká kọ́ mú tu ẹ̀ náà. Ó dàbí network ẹ dábàá mú tu ẹ pọ̀
Ó ń gbọ́ yín, ó ń gbọ́ yín.
Ẹ ṣe ń gbọ́, ẹ yẹ ká sọ òdodo fúnra wa.
Adéyẹmí ṣe ṣe Adéyẹmí, ó yẹ calm down. Ẹ calm down.
Ah, ẹ kàn ní kí n calm down, mi ti sọ̀rọ̀ tán, ẹ ń disrupt mi.
Adéyẹ ó ti ń ó ti da ọ̀rọ̀
Ṣé báyẹn báwọn àgbàlagbà ilẹ̀
Ó ń gbọ́ yín.
lẹ́ẹ̀kan náà. Ah.
Yorùbá ṣe máa ń communicate?
Ms ṣẹ́rí pé ó ń gbọ́ yín, kò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ni.
Torí ẹ̀ mo fi bí pé tẹ bá fẹ́ sọ̀rọ̀, kẹ́ jẹ́ kí n kọ́kọ́
Tí ò bá ti jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ drop ẹ̀.
Kẹ́ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ àbí kẹ́yìn kọ́kọ́ sọ̀rọ̀. Ẹ yẹ kí n sọ̀rọ̀ tán, kẹ́ wá béèrè béèrè, kí n wá ṣàlàyé fún yín. Bọ́yẹn máa ń kọ́ ẹ̀kọ́ nìyẹn, bọ́yẹn máa ń kọ́ mọ̀ nìyẹn.
Wá àròjọ ń bíbà yìí, wo bí wàá gbọ́ nǹkan tá a fẹ́ sọ ni.
Àlàyé náà
Gbọ́ mi, ní sùúrù, ní sùúrù sẹ́. Ìbéèrè tí mo béèrè ni pé hello
Ìmọ̀ tí ń choke yín ni, ẹ ṣe sùúrù.
Atalílé yìí náà.
Bọ̀bọ́ yẹn ò mọ nǹkan tó ń ṣe. Èmi tẹ̀ fẹ́ béèrè pé ṣé ọba lọmọ, ẹ má bínú o, ṣé omi àláàdọ́tì ni wọ́n wá fẹ́ fọ́ ni?
Choke yín o.
Ẹ get ètò láyé.
Very good question. Ìbéèrè tèmi gan fẹ́ bí nìyẹn pé sómi àlá ò gbádùn náà fífi káfíńrà fọ́.
Àbí ṣọ́ fẹ́ fọ omi àláàdì?
Ibi tètò láyé lọ nìyẹn.
Ah! Ó kàn ń da ọ̀rọ̀ lẹ̀ ni, ó kàn ń da ọ̀rọ̀ lẹ̀ ni. Ah! Tó o bá ti mọ̀.
Ọlọ́run, ibi tí mò ń lọ, ibi tí mò ń lọ gangan gangan nìyẹn.
Ẹ mọ̀ nǹkan tó ṣe Ms bàbá, ó ti yá kinní yẹn sórí kó tó débi, kó tó gbàgbé ló jẹ́ kó máa sáré sọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ó ti yá sórí sórí láti máa sáré sọ, máa sáré sọ gbogbo. Ó kàn sọ ọ̀rọ̀ dọ̀rọ̀dọ̀, ó ti lọ clean òkun, ó ti lọ clean ọ̀tàrí.
Tó gbé expo Ọmọ tó gbé expo wọnú examination hall ni.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí n gbé wọlé padà.
So tábà.
Mo fẹ́ gbé wọlé padà.
Hello.
So
Ó yá, ṣe fẹ́, ó yá, ìbéèrè nǹkan tẹ fẹ́ béèrè.
So tó bá ti sọ pé ó ti tó, then you calm down, then wọ́n á sọ̀rọ̀, then wọ́n á fèsì, then tó bá fẹ́ sọ ẹni sọ bó ṣe bí conversation ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Ìṣe bí nǹkan máa sọ̀rọ̀ lọ.
Ok, èèyàn mélòó ló máa ní láti máa interrupt mi kí n lè mọ̀?
So ètò láyé, ẹ lè continue.
Kí moderator nìkan máa interrupt, èèyàn mi ò lè interrupt, èèyàn méjì ò lè máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Now Adéyẹmí. Adéyẹmí, ní sùúrù.
Yes boy.
Hello.
Yes boy.
Ẹja, I'm not a boy.
Ẹ ah sorry, mo ti gbàgbé pé mi ì sí láàrin àwọn ọ̀rẹ́ mi.
You are industrial chemistry tó ló ṣe BSc.
This this person is very very rude and inú mi dùn pé Keep quiet, please.
I actually did forget. I actually did forget with my colleagues.
Keep quiet. You keep quiet, please.
I actually did forget.
Ó wà láàárín ó wà ní public space, ó mẹni tó ń bá sọ̀rọ̀.
We do
Agbésókè, èèyàn kan ń sọ fún ẹ wá ní "Yes boy, who are you?" So torí pé àwọn èèyàn kan sọ pé ká gbé ẹ sókè padà, pé ká lè wò, ká lè tún gbé ẹ wò bọ̀, á wá rí i pé o ò ní sense rárá, o ò ní sense, o ò mẹ́nìtì ó ní BSc in chemistry. O ò ní sense, o ò mọ̀rọ̀ sọ, o ò lọ́pọlọ. Tó bá yẹ pé o lọ́pọlọ ni, we are talking about hereafter, ipe tí tẹ́yìn táwọn èèyàn bá ti kú, wá ń bá wa sọ̀rọ̀ pé tómi bá dọ̀tí láyé ń bí bọ́. Torí pé o lọ́pọlọ ni wo tó bá ti religion báyìí, ó máa ń destroy reasoning ni. Tó bá yẹ pé o wà educated lóòótọ́, kò yọ religion yẹn tí ó ti destroy nǹkan tó kọ́ in school. O ò lọ́pọlọ rárá. Wá débi, wá ní "Yes boy." O ò mọ anything. O mọ àwọn tó wà níbí, o mọ àwọn tó ń bá sọ̀rọ̀ níbí ni. Àgbá òfìfo ló máa ń dún yànmùyànmù. A ní kó dúró, kó lè farabalẹ̀ gbẹgba ni bàá rí pé o ò lọ́pọlọ. So ẹni tó bá lọ́pọlọ, tó bá mọ nǹkan tó ń ṣe, a knowledgeable person, ó lè send request kó wá explain nǹkan tó wà nínú verse yẹn. Àwa gbọ́dọ̀ mọ̀ pé camphor kò dáa. Ó dẹ̀ yẹ kí Allah mọ̀ pé camphor kò dáa. Kí ni Allah tó sọ ó tún fẹ́ mix camphor mọ́ ọtí fún yín fún nǹkan tẹ́ máa mu? Òkè tó bá jẹ́ káfúrà pẹlẹbẹ ni, ṣé ẹ fẹ́ ní jẹ̀díjẹ̀dí lálùjọ náà ni? Àti pé tó wáyé pé ẹ ní sense ni, èèyàn tó ti kú, ṣé spirit máa ń lọ àlùjọ náà? Ṣé spirit lè momi ni? Bọ̀ ẹ̀yin tẹ́ ń ṣe Islam, ọpọlọ yín ti jàn, ẹ ò lọ́pọlọ. Ṣé spirit téèyàn bá ti kú, ẹ̀mí dàbí atẹ́gùn ni, ó ti fẹ́ lọ. Ó dàbí àwa èèyàn àti àwọn ẹran yẹn náà, kò sí yàtọ̀ náà. Àwa kàn ní sense ni, a ní brain.
Yes o, conscious tọ́lọ́run kọ̀ fún àwa.
A ní a ní a ní brain. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Ẹran tó bá ti kú, tẹ́ ẹ̀ bá bò mọ́lẹ̀, tí ẹ ò jẹ, tí ẹ ò dẹ̀ bò mọ́lẹ̀, ó máa máa dóòrùn lẹ̀ ni. Téèyàn bá ti kú, tí ẹ ò bá sín kẹ́ ẹ bò mọ́lẹ̀, ó máa máa dóòrùn lẹ̀ ni. Téèyàn bá ti kú, ó ti lọ. Àwọn wèrè kan wá kọ ìwé kan yìí pé ẹ tẹ́ bá ti kú o, ibì kan wà tẹ́ máa lọ, tẹ́ máa lọ gba 72 virgin, ẹ máa wà lórí ibùsùn, orí bed. Ṣé muka foam tún wà ní àlùjọ náà ni? Ibì kan wà, iná táwọn kan máa wọnú iná. Ṣé iná lè jó nínú space ni? Àwọn tún believe pé Ọlọ́run kan wà lókè, òun rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ìgbà tẹ̀yìn gbójú sókè, ṣẹ́yìn rí anything lókè ni? But ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn illiterate ni. Ló fi jẹ́ pé lómi tẹ́ bá rí tó bá lọ school, tó bá sound nígbà míì, ẹ̀ ṣe wàá rí pé, ah, illiterate lẹ́ni yìí, ó kàn lọ school ni. Ẹ máa lo camphor pẹ̀lẹ́bẹ́, wọ́n máa fi sómi fún yín. Ẹ fẹ́ ní jẹ̀díjẹ̀dí nìyẹn, tàbí káfíra yìí tán fi ń pa aáyán, ń pa aáyán, ń pẹ̀fọn. Pé májèlé tó pa Muhammadu ṣẹ́ àtú àkútúkú yín lọ́nà ọ̀run, ẹ tún fẹ́ tún itú kú ikú, ẹ fẹ́ kú again lọ́run. Àwọn apọ̀dà wá débi, ó ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ fọ omi, wọ́n fẹ́ fọ omi àlùjọ náà mọ́. Ó dẹ̀ ní òun lọ school. Ẹ ká continue jàre. Èèyàn tó bá lè, tó bá mọnú rò, tó lọ, tó lè bá wa sọ̀rọ̀, tó jẹ́ intelligent Abdul, òun ni kó máa bọ̀ ń bì, òun ni kó wá sókè, kì í ṣe àwọn ọmọ ẹrú tí wọ́n lè dánú rò. The Quran verse is Quran chapter 76 verse 5. Èèyàn kan ń béèrè Quran verse yẹn. So ẹ continue wa Quran yìí, ẹ ṣe.
Rí àwọn àáfàá yìí Àwọn àáfàá yìí ò dáa.
Ẹ ṣé gan ms bàbá.
Àwọn àgbààgbà àáfàá yìí, àwọn náà rán ọmọ kúkúkú yìí wá. Wọn kọ kinní yẹn sílẹ̀ fún wọn dáadáa. Wọn kọ̀ rè lórèfé lórèfé ni. Mo sọ pé àáfàá tó ń dá ms bàbá lóhùn pé àṣewé ilẹ̀ ìlú wa náà ṣe fẹ́ gbà á, òun ló máa rán ọmọ Adéníyì káfọ̀. Wọ́n fi káfọ̀ preserve omi mi tí rí rẹ̀ rí.
Àwọn apọ̀dà, Allah ń preserve omi lálìjàn náà níbi tó sọ pé omi tó mọ́ jù lọ ní gbogbo everywhere, ibẹ̀ ló wà. So Allah wa lọ ń preserve ẹ̀. Ẹ imagine, báwo ni àwọn people yìí ṣe ń ronú, ń ronú bí dìndìnrìn. Ẹ jọ, àfáà wo ló tún wà níbí báyìí tó fẹ́ bá wa gbóhùn sókè? Ọlá Ọlá.
Èèyàn kan ní mọ́ọ̀mì òun wà níbẹ̀ yẹn, bóyá ó fẹ́ ká gbé òun wá sókè, ẹ lè send request. Bring Ashley up. Who is Ashley?
Intelligent bandit, please.
Who is Ashley? Mi ò rí Ashley.
Intelligent bandit.
Okay, Ashley, let me check bóyá ẹni ẹ ti send request ká gbé wọn sókè.
Ẹ kú ètò, ẹ kú gbogbo ẹ̀. Mo kí yín ms bàbá, ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo ilé, mo kí yín, mo kí everybody. Ẹ wò ó, ẹ má bínú bí mi ti fẹ́ sọ̀rọ̀ mi yìí, ẹ kàn má bá mi gbà bẹ́ẹ̀ díẹ̀ náà ni. Ẹ má bínú ẹ̀yin daddy mi, ẹ má bínú ẹ̀yin sister mi ní everywhere. Kíní yìí ò rújú púpọ̀ tó báyẹn ju bá a ṣe ń rò yìí lọ. Ọlọ́run tó dá everybody, everybody ní thumbprint titi ẹ̀ tó ń bá a rìn. You are not born by mistake the way you are born. Origin ẹ nìyẹn. Ìwọ ló kọ̀ wù ẹ́ kó máa lọ mú nǹkan tí ò ń ṣe tìẹ tó ń ṣe tó jẹ́ origin tàwọn tó bá wọn jí. Africa àti wà back day, we have been living almost forever ni. Àwa ní origin, àwa ní original. So àwọn kan wá wá, wọ́n fi kan colonize wa when they were coming and everything like that. Now nísìnyí wọ́n ní drill ọ̀fẹ́. They are giving you evidence, clear ones from your books. They are saying it here. People are saying it in Canada. People are saying not just here. Make your findings, be active. Before now, nobody tó sọ pé okay, I understand gbogbo kíni ọ̀tọ̀ ni. Nísìnyí, people are actually sitting down, talking, making a live record about this thing and giving out evidences. You can go online and make your research too. Kíní yìí ò le, they are doing it. The whites are also doing it. Everybody are doing it, exposing the book and everything. Wọ́n ò sọ pé lọ ṣe nǹkan míì, wọ́n ní fi nǹkan ní nǹkan lẹ̀. Ọmọ Yorùbá nìwọ, ọmọ Odùduwà nìwọ. Kò wá ní yọ nínú orúkọ ẹ, kò ní yọ nínú ìmúra ẹ.
Gbogbo títí yẹ ti Lárúbáwá, ti Àràbù ni. Àwọn ọmọ Yorùbá, Ọlọ́run dá wa, Ọlọ́run ti dá wa dáadáa already. Àwa ló kọ̀ wù ká máa lọ fà nǹkan ní nǹkan wá bọ̀. Ọlọ́run á kọ́ wa ṣe. Kì í má sọ̀rọ̀ púpọ̀, mo kí yín, mi ní parọ́ fún yín. Àwa kan wà níbì kan tá a appreciate pé, ah, Ọlọ́run o, a dúpẹ́ tí àwọn èèyàn báyìí jáde. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọnù, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọnù ẹpọlọ pẹ̀lú ẹ̀wọ̀ oríṣiríṣi, torí pé ìyá àti bàbá ẹ̀ bí àwọn jẹ́ lẹ́bọ ní gbogbo ọ̀nà. Ìwọ tó jẹ́ pé originally ọmọ aláwọ̀ dúdú ni ẹ́, Quran tó ń gbé dání tó jẹ́ sí tó ń ṣe sọ pé o ò gbọ́dọ̀ dé sàárè ẹ̀ mọ́. Ending àdàbí nature náà ni. Ìkan tó dájá kó tó dẹ́ranko, ibo ló wà? Òfurufú, kò síbì kankan. Ọ̀dà sílẹ̀ ayé, ó live ilé ayé, nǹkan kan ṣe, ó gbabẹ̀ lọ, òun náà lọ nìyẹn, kò lọ seven kankan. The closest to us are animals. Ọlọ́run kò dá wa nípa lọ́wọ́ àdẹ̀ ní brain lọ́lọ́run fi tì wá débi tá a dé yìí. Gbogbo kíní yóò rújú ṣe findings, take time ẹ̀. Wọn ò sọ pé nǹkan kan àbí nǹkan kan, wọ́n kàn ń sọ fún wọn pé ìwọ ọmọ Yorùbá àtàtà, nǹkan ní nǹkan lòún ṣe. Ẹjọ́ Ọlọ́run àwọn tún máa bọ́lọ̀ tún máa dúró tiwa, tún bọ́lọ̀ kún wa. Bí mi sìn mi tẹ̀ nípa irú èmi yìí sìn, gbogbo owó registration mi, documentation mi láti primary school, nursery school títí dókè, Muslim name wà ń bẹ̀. Náà nísìnyí, èèyàn ti fẹ́ dàgbà, èèyàn ti fẹ́ máa see the world, kéèyàn máa explore gbogbo.
Round up, Fabulous, ẹjọ.
Yes, ẹ jọ̀ọ́, ẹ má bínú nítorí Ọlọ́run, bó ṣe mi mọ̀ pé màá go deep báyẹn gan, but bó ṣe ń rí lára mi ni. But àwa kan appreciate lecture yẹn, àwa kan appreciate daily sweat, gbogbo stress yín ìyá, àwa kan appreciate ẹ̀, àmọ́ lóore. Ẹ ṣé gan.
Next bandit. Next bandit. Available.
Ms Baba, ẹ ń tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan kọ́, mo rò pé ẹ̀ ń dárúkọ ẹnìkan.
Ẹni yẹn dà mo kò fẹ́ lọ àkáǹtì ẹni yẹn tún bọ́lẹ̀. So ẹni yẹn ní mọ́mì òun wà pẹ̀lú òun pé so àwọn dẹ̀ fẹ́ kí á bá wọn sọ̀rọ̀ kí wọ́n lè understand nǹkan díẹ̀ nípa Islam.
Ọlá Ọlámi.
So Mò ń bọ̀ abala ọmọ. So mi ò wá mọ nǹkan tí ẹni yẹn fẹ́ kí á bá wọn sọ, bọ̀ bóyá èèyàn lè ka Quran díẹ̀díẹ̀, bóyá ibi tó ti ní kán pa wọ́n yẹn, bóyá mọ́mì ẹni yẹn wà pẹ̀lú wọn ṣá. Anyway, so wọ́n kàn fẹ́ kí mọ́mì wọn rí i pé inú ẹgbẹ́ òkùnkùn wọn wà.
Ok, ẹ bóyá ká ka Quran.
Ọlámi.
Ọlámi, ṣé Muslim ni yín? Ẹ ọ̀ mú tìmáì. Ṣé ẹrú ni yín àbágùntàn? Ọlámi.
Ó dà pé ẹni yẹn ti sùn.
Láì wọ́n ti sùn for you.
Ẹni yẹn ti sùn.
Elion clot, Elion clotting, Elion clottings, ṣé wà ń bẹ̀? Ilé àbí Elion tiẹ̀ ní? Elion, ṣe wà ń bẹ̀? Ah, àwọn náà ti sùn. Ọmọ ọba, ọmọ ọba ńkọ́? Ọmọ ọba Bólúwa ti fẹ́.
Mo wà ní
Ṣẹ́rú ni yín àbágùntàn ní yín ni?
Ẹ káalẹ́.
Ẹ kalẹ́.
Yeah. Ẹlẹ́bọ ni mí o.
Ok. Kí lẹ fẹ́ bá wa sọ?
And mo dẹ̀ proud nípa ẹ̀.
Ẹ kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹ mo ti mo ti wà ń bí ní ẹ̀ẹ̀kan àtàárọ̀, mo ti wà lórí ètò yẹn, mò ń gbádùn bó ṣe ń lọ yẹn. Nǹkan tí mo tẹ̀ fẹ́ ká ṣe ni wípé nǹkan tí mo fẹ́ béèrè ni wípé why tí bàbá àwọn tí wọ́n wá sókè yìí, tí wọ́n wá ń defend kan tí wọ́n ní ẹ̀rí kankan pa ẹ̀ yìí, why tó jẹ́ pé àwọn bàbá wọn yẹn wọn wá sókè bí kan wá sọ̀rọ̀ gan tán fi ń ti àwọn ọmọ wọn sẹ́nu wàhálà bíi eléyìí?
Àwọn bíi Ìmáàmù Ọ̀fà, Akéúgbàgoòdù, Farouk Oníkíjìpá,
Ẹ kí gbogbo wọn yẹ kán wá sókè náà, kán dẹ̀ wá sọ̀rọ̀, kán wá defend. Ṣe báwọn ló kọ́ àwọn ọmọ tán send yẹn wá?
Mufti Ìwó, Rasheed Olúwo.
Àwọn yẹn wọ́n tún lè kọ́ wa díẹ̀ náà, káwa tún lè mọ̀ pa ẹ̀ díẹ̀. Àwọn ọmọ kéékèèké yẹn, ẹ má bá wọn sọ̀rọ̀, wọn ní ìmọ̀ kankan.
Ẹlẹ́hà oníyàwó mẹ́ta.
Nǹkan tán gbé dání yẹn, wọn mọ̀ kankan pa ẹ̀, wọ́n tẹ̀ ń ṣe lásán ni. Ẹlòmíì, ṣé kí n sọ̀kan fún yín? Ẹlòmíì ń ṣe Islam, ó ń ṣe Muslim torí wípé ẹ ó ní àáfàá tó ń ṣiṣẹ́ fún ni ẹlòmíì fi ń ṣe Muslim. Gbogbo wọn ò mọ̀ kankan nípa nǹkan tí wọ́n ń ṣe.
Gbogbo àwọn boy tó ń sọ̀rọ̀ tó ń ṣe wọn ò mọ̀ kankan.
Ọmọọba Bólúwa ti fẹ́. Tó bá yẹ pé tó bá yẹ pé lẹ́yìn ẹ̀yìn làwọn, tó bá yẹ pé ẹ̀yìn làwọn ṣe máa wá.
Yes sir.
Ẹ fẹ́ fọ́ kòkó ọbẹ̀.
Sá lọ tèfètèfè.
Ẹ fẹ́ fọ́ kòkó ọbẹ̀ nìyẹn. Ọ̀nà àti jẹ àti mu.
Tí ń jẹun nìyẹn.
Ọ̀nà fún ọ̀nà ọ̀run náà pé.
Nǹkan gan tó nǹkan gan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó dẹ̀ máa ń dùn mí ni wípé tí bàbá wa MS bàbá tán bá ti sọ̀rọ̀ tán post nǹkan báyìí, àwọn àáfàá burúkú yìí, àwọn náà máa ń comment tán máa ní ẹ ó yá, a máa wá sórí ètò, ẹ ó yá, a máa ṣe kinní kan. Ókè ètò délẹ̀ ìsìn wọn wá látàárọ̀, wọn wá yọjú kárí wọn kán yọjú náà. Wọ́n dẹ̀ wà nǹkan tó dẹ̀ burú, wọ́n dẹ̀ wà ní live ń sìn tí wọ́n wo nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀, wọ́n lè wá sókè wá defend ara wọn.
Akúkú rí wọn, wọn ò bí ìyáláyà wọn dá kán wá sókè, wọn ò bí bàbá ńlá bàbá wọn dá kán wá sókè. Wọ́n lo fake account, gbogbo wọn la mọ̀. Wọ́n lo another original, gbogbo wọn ló wà á rí wọn, a máa rí wọn, wọ́n wà ń bì, wọ́n ń gbọ́ mi. Ẹni tó bá ti bí bàbá ńlá ìyákú ẹ̀dá kó máa bọ̀ lókè kó wá defend Allah, Allah tó ti pasán, tó ti ṣòfò.
Àwọn ọmọ kéékèèké yẹn, ẹ má bá wọn, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ má bá ọmọ kéékèèké, ẹ má bá wọn sọ̀rọ̀, ẹ tiẹ̀ má wọn mọ kankan. Ìkan tán máa jẹ náà bá wọbẹ̀, so ìgbà tán dẹ̀ ti wọbẹ̀, bóyá wọ́n ti ṣe nǹkan wúrúwúrú fún wọn tán ti ṣe òun làwọn náà wá fi ń gbé nǹkan ga níbà.
Ẹ ṣé jàre. Ẹ ṣé ọmọọba. Wọ́n ti po kẹ́míkà pọ̀, wọ́n ti padà sókè. Àmọ́ nǹkan tó send request fún, bóyá kán bá wa gbóhùn sókè.
Aha, ẹ ṣé jàre ma, ẹ ṣé jàre. For the other time, it was a mistake calling somebody a boy. Normally, when we are in a meeting, we do do that like amongst my colleagues, and that's just like a mistake for me to you. I'm sorry. I think that should clear it, sir.
Now,
Ṣé wàhálà, ẹ gbóhùn sókè.
My question is, yeah, hello, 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 Mr.
Aha, very good. So tá bá ti sọ, tá bá ti clear yẹn bẹ́ẹ̀ yẹn.
Adeyemi, Mr. Adeyemi, listen. You said you are into water treatment.
I'm all ears.
You say you are into water treatment and water purification.
Yes, very well, sir.
You say that's what you do as a chemist.
Yes. I do other things as a chemist.
I appreciate you.
I'm a product formulator.
Thank you, thank you. It's okay. It's okay. You have BSc in this field, and then you started practicing MSc.
Analytic MSc.
Where did you get your MSc from?
I'm currently doing it in view.
Which university?
For my security purpose, I can't disclose.
Why? Why will you be hiding your university as a chemist?
For my security purpose.
We have Rutherford.
Nigerian University, one of the federal university in Nigeria.
Please listen. We have Rutherford, Gigamula. We have Faraday. We have all of them. We know their university in England. We know their university all around the world in Germany.
Wait, I wait, I did thought, yeah, listen, sir. I did thought we appreciate the culture and whatever comes from Africa.
And when they when listen listen to me very well.
Why are we diverting?
Listen to me very well.
Is Faraday in Africa?
When all of the chemists you are following as mentor, people you are working on their processes, they all they all state their university in their bio.
Is Faraday in Nigeria? Is Faraday in Nigeria?
They state their university in their anyway.
Mo rò pé àṣà àti ìṣe wa la fẹ́ gbéga ní ká jẹ́ lo nǹkan ìlú wa.
Anyway, please, I'm asking this question. This camphor we are talking about on this program, is it an hydrophobic or an hydrophilic substance?
Yes.
Mr. Adeyemi, I'm with you. You don't need to mute.
Yes, I'm waiting. Please let me check the concentration of that particular camphor so I can give you a response.
Oh, so you don't even know if it's hydrophilic or hydrophobic as a chemist?
Ó ṣe ń lọ check ẹ̀, ó ṣe ń lọ check ẹ̀.
It is not that I don't know hydrophobic or hydrophilic, but I have to see the chemical composition of camphor.
You won't know. You
That's the way it works.
oh, is it an organic compound or an inorganic compound?
Let me confirm. This camphor is not is not this particular name.
You cannot confirm as a master student. Listen to me. Come over here.
This particular name is not even in the first 100 elements.
Come here. Come here.
It's not an elemental name.
No, is it an element? Are you calling camphor an element?
It Calm down. I said it is not an elemental name. So if I will get any information from it, I will have to check what is the constituent, the composition of it.
You don't know camphor, so you don't you yeah.
If you are seeing a compound, if you are seeing a compound, hello, hello.
Camphor camphor is 177 trimethyl.
If you are seeing a compound for the first time, you have to.
Listen, listen, listen. Oh my God. Can you see? Can you see?
If you are seeing a compound for the first time, you have to check the composition.
It's an alkanone compound. Listen to me.
That's
It's 177 trimethyl bicyclopentane, pentan 2 on.
That's an asset from the Alkanone family.
If it is an aka what?
Alkanone, an alkanone, and
Ah, fuck.
The ketone is a ketone family, ketone and aldehyde. Come online. Why are you searching Google? A master student in chemistry, come back online. You can't go and check ChatGPT right now. So you don't even know about camphor, if it's an hydrophobic or an hydrophilic, and you want to defend Allah, who stated that is going to put it on in water for you. You are going offline, Adeyemi. Are you disgracing your lecturer right now? Are you the one that's going to treat my water in Lekki and I will trust you? Okay.
Dangote.
Ó ti pa data, ó ti sá lọ.
That guy is a disgrace to chemistry.
Adéyẹmí ti yá o, Adé ti gbadé sá.
Olúwa o, Ọlọ́run Elédùmarè.
No, èmi mo èmi mo drop ẹ, èmi mo drop ẹ, kò sọ̀rọ̀ tó dẹ̀ fẹ́ sọ mọ́ yẹn.
Ah, sọ̀rọ̀ ọkọ̀ gbọ́dọ̀ síbẹ̀ ni.
Àṣírí ẹ̀ ti tú náà. Ó kàn wá sókè lẹ́ẹ̀kan, ó ń sáré wá jánu wàtàwàtàwàtà.
Ah,
Mo ti sọgbọ́n kọ sílẹ̀ ní ìwéré
ṣàṣàṣàṣà.
Mo
yẹn. Ìgbà tí mo ti béèrè pé kí ni fọ́múlà ìlara ti fún mi tí ò ti ẹni tó yẹ kó kàn dá mi lóhùn pé náà kó dẹ̀ lọ́kọ̀ ó dẹ̀ ṣe ń sọ náà, ó kọ́kọ́ dákẹ́ lọ ibẹ̀
Ah,
Chemistry,
lára ti fún mi.
Chemistry and mathematics is my favourite course while I'm growing up.
Ah,
Wọ́n máa ń mọ̀ tó mi ni wọn kì í mọ̀ jù mí lọ. Mo ti ń dúró dè mí ò fẹ́ kó lọ. Kó dẹ̀ máa bọ̀ lókè kó wá ṣàlàyé báyìí ó sá lọ.
That's the reason why I came up. That's the reason why I came up. It's because of him.
Kí ló dé tẹ drop mi?
Wọ́n ti padà.
Ẹ mute mi, ẹ drop mi.
Èmi ìpa Irọ́, èmi mo èmi mo drop èmi mo drop ẹ.
Mò ń sọ̀rọ̀, ẹ ń drop, ẹ mute. Mo sọ fún yín tẹ́lẹ̀ pé if it is an alkanone compound, alkanone o, because I have not even go and checked what the compound of camphor is.
You went on Google now.
Ẹ tí jẹ́ kí n lọ check kẹ́ tó drop mi.
Oh, you don't know, and you are coming here to defend Allah.
If it is an alkanone compound, then it is hydrophobic.
It's an Alkanon family.
And this is not even where we are going yet.
Now, now listen to me. Alkanon family soluble in water.
They are not soluble in water. They are hydrophobic.
They are not soluble in water. And insoluble compound in water and putting it in water, is it going to be poisonous or not?
Yes. There are some polymers that are used in the treatment of water.
And they are not soluble in water.
They are not completely soluble in water.
Spirally soluble or
Spirally soluble because they will, and even if they are not completely soluble, they will still pass through the settling tank and through the filters. Those one will take care of them.
Is camphor soluble in water?
I don't even have the name of the compound yet. You only told me it's an alkanol.
It's one is Yeah, it's 177 trimethyl bicyclopentanol.
Let me see. Let me see the. Let me see the. Let me see the tails. Let me see cyclo
177 trimethyl bicyclopentanol. It's not soluble.
pentanone.
It's not soluble in water. Is it part of the compound you use in your water treatment?
Definitely no. But I'm telling you that compound used in water treatment.
Why is Allah adding it to water for Muslim in Alujana? Listen to me.
Calm, calm down, sir. Water used, compound used in water.
Hold on. Why is Allah adding it to your compound, to your substance in Alujana?
Calm down.
When
That's where I'm still going. But you don't want me to treat it bit by bit.
good.
You feel you know these things. You might not know them too. I'm trying to explain to you.
Okay.
I'm telling you, my point here is that when you said camphor, it's not like I accepted camphor, but I want to bring to you an example that will make you know that even if something is not,
I still want to know the university you are doing your MSc. I want to know.
Don't worry, don't worry. On a private chat, although I can't give out my location.
You have every right to your university.
If I give out my location, it will be it will be like breaching my own security.
If you are qualified in the university, they have the right. I need to know because you are going to be a terrible student right now.
Do you get? I've had you. I've had you. Will you listen now?
Defending camphor in water.
Will you listen now?
Go on.
Please, can I ask him a question, please?
I'm listening. You are going to Google to go and check questions. Eré pa. So I'm telling nǹkan tí mo ṣe ń sọ ń bẹ̀
No, I'm a chemistry student.
Ó bọ̀dá Adéyẹmí, ẹrù ẹgbẹ́nu sọ̀hún jà èwo lèrè pátá.
gangan ni pé camphor it's
Ṣé ọmọ kékeré tẹ̀lé ẹni tẹ́ ń gbè tẹ́ ń bá sọ̀rọ̀?
Sorry, sorry, sorry. Camphor itself, ẹ jẹ́ kí n tètè sọ̀rọ̀ mi torí alẹ́ tí ń ṣú, I'm closer to my bedtime.
Ah ah, ẹ bàjẹ́ ṣá. Ah ah.
Camphor itself,
Ẹ wo, ẹjẹ́ agbọ́ràn jàre, camphor himself kí ni ṣé wọn àwọn ọmọ
Ọba lọmọ ọba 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 lọmọ ẹfílẹ̀, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí Benili handle ẹ̀.
Madam, ẹ̀yin ò lọ school now. Madam, ẹ calm down. Ẹ̀yin ò lọ school, ẹ mọ nǹkan tá à ń sọ. Ẹ kàn máa wò. Ó ti yé yín.
Ọba lọmọ ẹfílẹ̀, ẹ jẹ́ kí Benili handle ẹ̀. Ṣé Benili wà ń bẹ̀?
Ó ti yé yín. Ó ti yé yín.
Talk to people like this. What kind of human being are you? You cannot talk to people like this. Wọn lọ school.
Why are you not using camphor in part of your water treatment?
Báwọn náà ṣe sọ̀rọ̀ sí mi ni mo ń dọ̀rọ̀ padà fún ẹ dákun. Ìgbà táwọn sọ̀rọ̀, ìgbà táwọn interrupt yín, ẹ sọ̀rọ̀ náà.
Mo ń béèrè lọ́wọ́ ẹ Déyẹmí, ọmọ Yorùbá lèmi, ní sùúrù.
Ṣe bí àgbàlagbà ń ṣàbòsí?
Ọmọ ìlú wo ni ẹ gan?
Ṣe bá àgbàlagbà ń ṣàbòsí? Ìgbà tó interrupt yín sí ẹ sọ̀rọ̀.
Ọmọ ìlú wo ni ẹ, Déyẹmí?
Àbí ṣé Yorùbá náà àtàbòsí nǹkan kan náà ni?
Déyẹmí, Déyẹmí, ibo ló ti wá ń lẹ̀ fúlù Fúlàní?
Bá mi. Sà Adéyẹmí. Kò ń ṣe Déyẹmí, Adéyẹmí sà.
Ibo ló ti wá ń lẹ̀ Yorùbá? Torí oní Yorùbá pẹ̀lú àbòsí, ibo ni wọ́n ti wá? Déyẹmí, so tún lọ sáàṣì orúkọ ìlú ẹ lórí Google ni.
Ẹ wo ẹni eléré kan ẹ, ó ti sá lọ fúnra rẹ̀ this time around, fúnra rẹ̀ ló lọ. Ó ní guest went offline, fúnra rẹ̀ ló lọ báyìí o, kò sẹ́ni tó drop ẹ o. So irú àwọn èèyàn yẹn, bó ṣe máa ń ṣe wọn ní mọ anything, àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ irú yẹn, àwọn ọmọ anything, wọn á kàn máa ṣe yánmọyánmọ. So Mr. Livestock.
I'm here. I won't lie to you. I purposely come because of that guy. I'm so sorry for lying.
Okay. Ó yẹ continue, Akuraye.
Àkànbí ọlọ́ba, ẹ káàbọ̀. Ẹ Clo Blackers àbí? Am I right? Please unmute your mic. Ẹ unmute your mic yín.
Mo kí gbogbo ilé o, akọ̀ráyè Bẹ́lílìn, ọba lọmọ, mo kẹ́nìbọ̀dì ètò láyé ms, mo kẹ́yìn tẹ́ ń wò wá wa kú ètò látàárọ̀.
Àkànbí, ẹ káàbọ̀.
Yeah, ẹ káàbọ̀ Àkànbí. Chloe, are you there? Chloe, are you there? Ṣé ni yóò ti sùn báyìí? Ìyá by D, ṣẹ́yìn wà bẹ́ẹ̀? Ìyá by D. Ó dáa, Mr.
Ẹ kálẹ́ o.
Bọ́lá jókòó. Ẹ kálẹ́ o. Mr.
Ẹ kálẹ́.
Bọ́lá jókòó. Yeah.
Ẹ kálẹ́.
Ṣé ẹrú ni yín àbágùntàn?
Ẹ
Ṣẹ́rú àlá ni yín àbí àgùntàn Israel?
ẹhẹ́n. Nǹkan tèmi tẹ̀ fẹ́ sọ òun.
No, kẹ́ tó sọ nǹkan tẹ́ fẹ́ sọ yẹn, ẹ jẹ́ ká mọ̀, ṣẹ́rú ni yín ni àbágùntàn?
Ah,
Bí ọmọ aládé.
ẹ lóòótọ́ Christian lèmi.
Ẹ àgùntàn ní àgùntàn Israel, àbí?
Okay.
Àbí ń ṣe the Lord is your shepherd? Ṣé shepherd ní
Àgùntàn Ísírẹ́lì tó sọnù sínú pápá.
Àgùntàn bọ̀lọ̀jọ̀.
Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé àwa Yorùbá, pẹ̀lú òye mi, mo rí pé àwa Yorùbá gangan ní ìṣòro right now. Yorùbá.
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Yorùbá ti bo lẹ́yìn? Ọmọlú òní?
Ìjẹ̀bú ni mí.
Ó ṣe Yorùbá.
I included myself.
Ìjẹ̀bú níbo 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 níjẹ̀bú níbo?
Odògbolú, ìlú General Ọládipúpọ̀.
Kí lorúkọ agboolé yín? Mo fẹ́ wo ibi tí ìṣòro yẹn ti bẹ̀rẹ̀ ni o,
Oh,
kí n lè mọ̀.
Ṣé lè jọ kẹ́ mọ̀ kẹ́kọ̀ọ́ get the point mi? Nǹkan èmi ò wá síbí láti wá sọ pé
Ẹjẹ́ àmọ̀ yín délédélé, ẹjẹ́ àmọ̀ yín délédélé, bàbá mi Bọ́lá jókòó, ẹjẹ́ àmọ̀ yín
Ẹ jẹ́ á mọ ibi tí.
Ẹ bá jí kán sọ̀rọ̀ gbogbo ilé ká tẹ̀ mọ́ ibi tó ń lọ.
Ok, ẹ ṣe, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣe rí nǹkan tí mo kọ̀ rí bẹ́ẹ̀ sì ni pé
Ẹ sọ èdè Ìjẹ̀bú, ẹ sọ èdè Ìjẹ̀bú ká gbọ́ yín.
mi ò wá Ah, èmi mọ̀ yẹn sọ dáadáa o. Mímọ̀.
Ìyẹn la fẹ́ kó sọ dáadáa.
Ah, àmì mọ̀ ọ́ sọ dáadáa o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ Yorùbá. Ọ̀rọ̀ yìí ń ká mi lára. Èmi ò wá síbí láti wá sọ pé Kìrìsìtẹ́nì lẹ̀sìn tó dáa jù o. Ṣé.
Ọ̀rọ̀ mi yé yín, èmi ò wá síbí. Ṣùgbọ́n àwọn àìda tó jẹ́ pé Mùsùlùmí ń gbé wọ àárín wa. Recently ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ sí pé ìtorí Mùsùlùmí náà ṣe gba ilẹ̀ Ìlọrin lọ́wọ́ Yorùbá. Àwọn Fúlàní ni wọ́n ń jọba ń bẹ̀ ń sìn. Nǹkan tó wá sì ń yà mí lẹ́nu sí ni pé àwa Yorùbá ara wa yìí náà la sì tún sọ pé Mùsùlùmí lẹ̀sìn tó dáa jù. Mo máa ń gbọ́ lẹ́nu MS bàbá pé Mùsùlùmí wọ́n dá láti wá gba ilẹ̀ wa ni. Àwọn olórí burúkú àáfà kan dẹ̀ sì ń sọ pé irọ́ ni. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ láti ilẹ̀ Ìlọrin. Now, àwa ń sìn tá wà báyìí sìn, tí àwa bá tá bá dàgbà dàgbà tó ní kálukú bá lọ, àwọn ọmọ wa tó ń bọ̀, báwo ni wọ́n fẹ́ ṣe live? Àwọn bàbá, àwọn àgbàlagbà tó wà láàárín wa, tí òye wọn ò tó jẹ́ pé wọn ò ní ọpọlọ láti rò pé ọ̀la wa ń kọ́. Nígbà tó jẹ́ pé ìsìn wọ́n wà àárín wa, wọ́n ń pa wá, kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. Wọ́n wá láti ìlú wọn lọ́hùn, wọ́n wá sí ilẹ̀ wa níbí báyìí, wọ́n ń gbalẹ̀ wa, wọ́n ń jọba lé wa lórí, ìyẹn nílẹ̀ Ìlọrin. Now, ṣó yẹ kí a dẹ̀ sì rí àwọn Yorùbá tó sì ń sọ pé Mùsùlùmí yẹn òun nìkan lẹ̀sìn? Malam Yusuf, I don't even know his name very, very well. He is the one that is raising voice. Mùsùlùmí nìkan ni, òun nìkan lẹ̀sìn. And they are causing a lot of trouble, a lot of problems, killing people as if they are killing fowl. Tó bá tẹ̀ tí fẹ́ pààyàn, wọ́n máa ní bísímìláì. And Yoruba people, we are still, I don't know. Mo fẹ́ jẹ́ kí ẹ là mí lóye, sir, ma. Now, assuming tó bá jẹ́ pé àwọn Yíbò, tó bá pé àwọn Yíbò wọ́n ṣe alágàbàgebè bí àwa Yorùbá ṣe ń ṣe, àwọn kan ń ṣe Christian, àwọn kan ń ṣe Muslim. Ṣé ẹ mọ̀ pé true Muslim táwa Yorùbá ń ṣe, nítorí ẹ̀ làwọn kékeré ní burúkú yìí náà fi lè wọ àárín wa. Now, ṣé ẹ mọ̀ pé wọn ò lè penetrate sáàárín àwọn Yíbò torí pé àwọn yẹn tí wọn ẹ̀sìn kan ni wọ́n ń ṣe. Àwa Yorùbá burúkú, àwa Yorùbá yìí náà ni. Àwọn kan náà ń ṣe Mùsùlùmí, àwọn Mùsùlùmí, true Mùsùlùmí yẹn náà fi ń wọ àárín wa díẹ̀díẹ̀ báyìí sìn. Now, tí àwa bá lọ, tí generation yìí bá lọ, tí wọ́n bá stop kíní burúkú tó ń ṣe pẹ̀lú ẹ̀sìn burúkú tó ń gbé wọ àárín wa, báwo làwọn ọmọ yẹn máa ṣe live? Báwo ni wọ́n máa ṣe máa live ńgbà yẹn? Torí pé àwọn Fúlàní burúkú yìí, they are increasing, they are increasing because of what they want to do. They know their plan. They are coming to collect us, to dominate, láti jẹ gàba lé wa lórí ni. How can they come? How can they come to our land and kidnap us and nothing is happening? And ah, God. Mi wá láti wá support hello.
À ń gbọ́ yín.
Bàbá wa, mo really feel ọ̀rọ̀ yín púpọ̀, but tó bá jẹ́ pé ẹ really like ìran yín púpọ̀, tẹ̀ẹ̀dẹ̀jọ́ ọmọ Yorùbá, kò yẹ kẹ́ ẹ jẹ́ Christian náà. Ìdí ni pé wọ́n lo religion yìí as a tool ni láti lè fi bà tiwa jẹ́. Player méjì wà lórí field. Àwọn player méjèèjì yìí, opponent dẹ̀ ni wọ́n. Ìkan wá ń score. Nígbà tí kan ń score, àwọn tí wọ́n jọ jẹ́ mate, tán jọ jẹ́ team, wọ́n jọ máa máa dunnú kò ní. So kò sí yàtọ̀. Kí la fẹ́ wá dénú Quran tá ní dénú wá dénú tá ní rénú Bible? Àwa tá a jẹ́ Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ń bí làwa ń ríra wa bí epo yàtọ̀ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. They are the same thing. Arabic Bible òun ni Quran. Gbogbo ohun tó wà ń bẹ̀ ló wà nínú Aluquran náà. Òye so ibòmíì náà, Christian ló ń ṣe àwọn nǹkan tí ẹ̀yin ń rí i pé Mùsùlùmí ń ṣe ń bí báyìí. Òye so láti lè fi invade ilẹ̀ náà ni kí gbogbo ẹ̀ ṣáà ti jẹ́ ti Roman Empire ni. Gbogbo kí ni àwọn wo ni wọ́n náà máa jogún ilẹ̀ nínú Bíbélì? Àwọn Israel, àwọn Bani Israel, àwọn náà ń pè ní Bani Israel.
So Bani Israel yẹn náà ló wà nínú Alukurani pé ó máa jogún gbogbo ilẹ̀. Àti àwọn Israel àti Bani Israel, kí ni ìyàtọ̀ wọn? Roman Empire náà ni. This thing has nothing to do with us. Kò sí nǹkan kan téyìnbó èyìnbó tí ò kọ́ wa bọ́n ṣe ń ṣe mọ́tò, tí ò kọ́ wa bọ́n ṣe ń ṣe bomb, tí ò kọ́ wa bọ́n ṣe ń ṣe nǹkan gidi ló máa wá fún wa ní God. Ṣé òyìnbó máa mọ ọ̀nà bíi tí God wà, wọn wá gbé wá fún wa láfíríkà ṣá? I need láti understand this thing. Oye, kí ló fà á? Ẹ béèrè, ẹ̀yin fúnra ara yín ẹ béèrè, ẹ lọ ṣèwádìí pé kí ló fà á tó fi jẹ́ pé nígbà tí àwọn British fẹ́ wá colonize wa ní Nàìjíríà, Bíbélì méjì náà kọ wá. Wọ́n kọ̀ọ̀kan ní Arabic, wọ́n kọ̀ọ̀kan ní English. Wọ́n send kan sábẹ́òkúta, wọ́n send Arabic wọn sí north. Kí ló fà á? Ẹ dẹ̀ tún béèrè pé kí ló fà á tó fi jẹ́ pé the first person tó kọ́kọ́ translate Kùránì sí Yorùbá, reverend ni, pastor ni. Ṣe rí, tá a bá ń rí kinní ìbí ipò yàtọ̀ bí ìgbà tá à ń dára wa láàmú ni. Ẹ jẹ́ ká kinní yìí, inú ibì kan náà ló ti jáde. Ìdá kí Kristẹni ó mú yín lẹ̀ fún mùsùlùmí, àbí kí mùsùlùmí ó mú yín lẹ̀ fún Kristẹni, méjì náà ni. Láti àárọ̀, láti ìgbà láéláé dìsìn, kò sẹ́ni tó mọ ohun tó wà láàrin àwọn British àtàwọn North dàárọ̀ yìí, dàárọ̀ yìí, dàárọ̀ yìí, aláàárọ̀ yìí, kò sẹ́ni tó mọ ohun tó wà láàrin wọn. Ó yé báyẹn? Gbogbo ohun tó ń jẹ wá níyà, tó ń dà wá láàmú ní North mẹ́ẹ̀, kí ló fà á tó fi jẹ́ pé àwọn Fúlàní náà gbéjọba lé lọ́wọ́ nígbà tó ń fẹ́ gbéjọba Nàìjíríà kalẹ̀? Ẹ jẹ́ ká understand. Ó yé báyìí? Àwọn kinní yìí ò ní nǹkan kan tó fẹ́ ọ̀fà wá. Religion nìkan ló kù báyìí tó fi ń dà wá láàmú. Ìjọ tá a bá gbé e lẹ̀, ìjọ yẹn la máa nísinmi, brother mi. So bóyá jẹ́ nìyẹn ṣe.
Ṣé gan ètò láyé, ẹ ṣé gan. Epistle ṣe wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ̀rẹ̀ ọkùnrin yìí. Ẹ kálẹ́.
Yeah, ẹ kálẹ́ o.
Mo kí gbogbo MS Bàbá, ọmọọba ètò láyé, Benili, Àkànbí ọlọ́ba, ẹ kú iṣẹ́ takuntakun. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ fẹ́ kí yín first of all, ẹ kú iṣẹ́. Again ni pé ṣe rí àwọn people ẹrú yìí, until tó bá tó lẹ́nu wọn kó tó sọ̀rọ̀ kó tó mọ̀ pé òpònú ló pọ̀ jù nínú wọn. And most of the time tó bá ti wá sókè ń bì, máa notice tó àti sọ pé I'm educationist, I'm kinní kan, ìkan náà lọ kí ó ní Egypt, ẹ̀ ní rí nǹkan tó ní láárí láti sọ. A dúpẹ́ fún Benny Lee, thank you for your knowledge. Though only you can imagine, ẹni tó ní master in view cannot even simply talk about a chemical compound. Ó ṣe fẹ́ lọ wo Google láti wá sọ. Ọlọ́run mọ̀ nǹkan tó mọ̀ máa ṣe. Bá ti rí wọn, ẹ̀rọ bóyá èèyàn kan tó ní nǹkan láti sọ ni. And tó bá ti wá tú Quran wọn yìí, it's so shameful that their book, their same book that they prioritize, is the same thing that all this thing is coming out from. Kò ṣe pé MS lọ kọ́ níbì kan àbó lọ edit ẹ̀. These are the things that we are seeing and it's so glaring. And oníkọ́láfà kan, oní nǹkan tó tú dáadáa. Ẹ wo, ẹ wo, Ọlọ́run á pọ́n gbogbo yín lé. Ẹ ṣé gan. Kọ́ tí mo ní kí n kí yín nìyẹn, ẹ ṣé.
Ṣé gan Epistle, ẹ ṣé gan. Don, ẹ káàbọ̀ o, ṣe wà ń bẹ̀? Ẹ hàn mú mic yín, Don.
Bá mi.
Ẹ kálẹ́ o.
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀ bá mi.
Yeah. Ṣé ẹrú ni yín àbágùntàn àbí ọmọ aládé ni yín? Ah, network yín ò wá òkè o, Don.
Mo wà ń bẹ̀ o.
Ó yá, ṣé ẹrú ni yín àbágùntàn àbí ọmọ aládé ni yín?
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́.
Ọmọ aládé lèmi o. Ọmọ aládé lèmi, mi ṣàgùntàn o.
Kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹ wò ẹ bá mi. Ọ̀rọ̀ yìí ti nǹkan tí mo kàn fẹ́ sọ kò pọ̀. Nǹkan tèmi mọ̀ as ọmọdé tí mo jẹ́ ni pé ọ̀rọ̀ yìí ti wọ́ wá láti ọ̀dọ̀ àwọn bàbá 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 bíi bàbá kẹta. Torí èmi notice pé kò sí anything tán fún àwọn oníṣẹ̀ṣe. Àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní primary school level, secondary school level, kò sí nǹkan kan ní tán ń kọ́. Á ní Islamic IRS àti CRS náà ń kọ́. Ó yẹ kán ní traditional religion náà kán máa ṣe ní secondary school. Ẹ jẹ́ ká wọ́nà ká kán ṣiṣẹ́ lé orí ìyẹn. Ìgbà yẹn gangan ni Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ lè tò.
Àwọn bandit or no bandit yìí, wọ́n ti gbalẹ̀ already, wọ́n ti wọlé sí wa lára. Tá a bá pa church rẹ̀, pa mosque rẹ̀, wọ́n máa pa gbogbo wa tán ni. Ṣé ń gbọ́ mi sà?
Nígbà tí ẹ ní kí wọ́n gbé education tiwa sínú western education, ṣé ẹ rò páwa la ní education yẹn ni? Education àwọn èyìnbó ni.
But education
Mò ń bọ̀, àìtí ìbọ́ lóko ẹrú. Àwọn èyìnbó ló sì ń darí, ló sì ń darí wa. For example, tẹ́ ẹ bá dé gbogbo ilé ẹjọ́ lénìí, gbogbo ibi tó jẹ́ ilé ẹjọ́ lónìí tán ti ń dájọ́, ère tó wà níwájú ilé ẹjọ́ yẹn, ṣé ère ilẹ̀ Yorùbá ni? Ṣebí goddess of British ni? Ṣèbá àwọn Roman ló ní god yìí, ló ní goddess yẹn tó gbé scale, ère tó gbé scale dání àti dà yẹn. Ṣé wọ́n àti wọ́n ti yànda wa náà tún gbé yẹn síbẹ̀?
Tẹ́ bá notice.
Oye So brother mi, western education náà pé àwọn náà dẹ̀ ní Arabic àti IRS. Oye, so ohun tó dáa ni pé káwa fúnra ara wa ká padà síbi knowledge, ká lọ standardize knowledge àwọn bàbá wa tó máa kó gbogbo ẹ̀kọ́ àwọn bàbá wa sínú. Níjọ́ tá a ti ń kẹ́kọ̀ọ́ òyìnbó yẹn náà, kì í ṣe pé a máa wẹ́ni tí ò tó wa tá a fẹ́ lọ ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ ni. Oye, àìmọye ẹni tó ní masters lọ́wọ́ tó fi ń gọ̀kadà, ṣebí ń tán fẹ́ ká dà náà ládàá yìí tó náà mọ̀ pé kò lè pè é wá. Oye, so n tó dáa jù ni pé ká lọ standard ẹ̀kọ́ tiwa gángan tó máa wúlò fáwọn ọmọ wa, tó yẹ pé tá máa parí ẹ̀, wọn ò ṣẹ̀ ní máa wáṣẹ́ kiri. Àwọn bàbá wa lánàá, wọ́n mọ bọ́n ṣe ń kọ́ṣẹ́ àgbẹ̀. Níṣẹ́ àgbẹ̀ nìkan, tíyẹn bá lọ ṣe agriculture nìkan tó jẹ́ tàwọn bàbá wa, yóò mọ̀ gbà tí gbogbo èso kọ̀ọ̀kan jáde, yóò mọ̀ gbà tójò ń rọ̀, yóò mọ̀ gbà tójò kì í rọ̀, yóò mọ̀ ohun tó yẹ kó gbìn lásìkò tó yẹ kó gbìn, yóò mọ̀ ilẹ̀ ọlọ́ràá, yóò mọ̀ ilẹ̀ wo náà ń gbìn nǹkan sí, ilẹ̀ wo náà kì í gbìn nǹkan sí. Ó máa sound lórí education yẹn, ọ̀gá ló máa jẹ́ ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Oyè ìmẹ̀ yẹn, iṣẹ́ alágbẹ̀dẹ, alágbẹ̀dẹ mélòó, èèyàn mélòó lẹ́rí tó ń fi irin dára mọ́ nílẹ̀ Yorùbá ń sìn, ní irin tí àwọn bàbá wa fi ń dára lánàá? Oye, tó bá jó díndín company iṣẹ́ alágbẹ̀dẹ pé òkè irin níbo náà tí kí ń lorin nínú ayé lónìí, ẹ wo iye tí irin dànù owó. Oyè mẹ̀yẹn, iṣẹ́ alágbẹ̀dẹ apáàtì, ẹ wo aṣọ òfì tí wọ́n ń wọ̀ yẹn, gbogbo òlu àgàgà àsìkò yìí tó ṣe pé gbogbo ayé ni wọ́n ti ń gba àṣà àti ìṣe Yorùbá. Ìkẹ́nìkan wá ní òun fẹ́ ṣe company aṣọ òfì, aṣọ òkè, ẹ mọ bó ṣe máa lówó tó ń di ẹni, ẹ mọ bóyá máa ní owó tó lásìkò yìí tí gbogbo ayé fèsì Yorùbá yìí. Oye, àìmọye nǹkan ju kọ́ńtà lọ fi ẹ̀kọ́ wa sínú western education, western education. So ẹ jẹ́ ká lọ fèsì ẹ̀kọ́ àwọn bàbá wa tó ṣe pé ó wà ńlẹ̀ẹ́lẹ̀, ó dẹ̀ jẹ́ àsìkò ọ̀nà owó ńlá fún wa ní àbàtà oore ni, ṣùgbọ́n àfojú síbẹ̀. Ẹ já lọ gbé dìde kí gbogbo aṣọ oríire. So bóyá jẹ́ nìyẹn o.
Ẹ̀rí sọ ọba mi, ṣùgbọ́n nǹkan tí èmi rò báyìí ni pé ọ̀nà wo náà lè gbé gbà tí gbogbo ẹ̀ máa fi bọ́ sí létòlétò bẹ́ẹ̀ ṣe sọ yìí, torí nǹkan ti bàjẹ́ gan o.
Kò bàjẹ́, nǹkan bàjẹ́ gan, nǹkan bàjẹ́ gan la fi bá yára wa jẹ́, nǹkan kan ò bàjẹ́. Ṣóyé báyìí, a kò ráyè gbóhùn sókè sá.
Ṣé bàbá ètò láyé, ṣe rí brọ́dà mi, nǹkan tó wà ń bẹ̀ lélẹ̀, tí wọ́n bá kọ́ ilé ẹ̀, ó máa ń take time láti kọ́lé ju láti wó lọ. Ṣe rí, there is one thing about us, àwa gbogbo àṣà àti ìṣe wa inú DNA wa ló wà. Kò ń ṣe pé bóyá a fẹ́ ṣẹ̀ lọ máa push ẹ̀ sórí ẹnìkan àbí láì ṣe pé bóyá anything. Ò ń sọ Yorùbá, ò ń jẹ oúnjẹ Yorùbá, so kò sí nǹkan kan ìwé ìmúra, ìhùwàsí ọmọlúàbí hàn nínú wa ẹ. So ṣe rí gbogbo nǹkan tí Elédùmarè ṣe fún wa pátápátá, inú culture wa ló wà. Tí wọ́n ẹ̀sìn lásán ní títa wa, ways of life, our past, our present and our future, ó wà ní gbogbo ẹ̀, oúnjẹ wa, everything ló wà ń bẹ̀. Táwa ní láti máa tú díẹ̀, ká máa wá díẹ̀ díẹ̀ díẹ̀, ká dẹ̀ máa mú lò, ká máa grow pẹ̀lú ẹ̀. So it is our thing tí wọ́n ẹ̀sìn láti wá kó wa lẹ́rú, láti lè jẹ́ ká máa jẹ́ kán feel superior ju àwa lọ. Wọ́n fẹ́ máa ká máa wò àwọn in that perspective. So títa wa ò nídìí pé àwa ṣẹ̀ lọ ń gbé sí abẹ́ tiwọn láti grow. No, we will grow on our own.
We grow on our own gradual procedure ni. So díẹ̀díẹ̀ bó ṣe ń bẹ̀rẹ̀ láti máa enlighten, bó ṣe ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ yìí náà ni. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run máa fún bàmí Benny Lee, MS Bàbá Àkànbí Ọlọ́ba, Akéde Oòduà, gbogbo àwọn bàbá tó ń jà fún gbogbo ọ̀rọ̀ Yorùbá ẹ̀, ilẹ̀ Yorùbá ẹ̀, Ọlọ́run máa fún yín lágbára. Apá Fúlàní ò ní ká wa o.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan.
Yes, sir.
Ms Bàbá, bóyá ká ka Quran báyìí àbí?
Ẹ jọ̀ọ́, brother wa kan wà ń bẹ̀ yẹn, MD Abímbọ́lá, MD Abímbọ́lá, ẹ jọ̀ọ́, ẹ bá gbé wọn sókè. Wọn ní bóyá ní nǹkan tó fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́, ẹ ka Quran, mo ti free yín. MD Abímbọ́lá, ọba lọmọ ẹgbẹ́ wọn sókè.
Okay.
Àáfàá yìí ó dà ń pa àáfàá yìí wá lánàá, mi ò mọ̀ bóyá àkùrá yìí wà ń bẹ̀. Àáfàá tí ó ń parọ́ yìí sọ.
Ibnu wọn wá lánàá. Ó dàbí pé ṣé ìṣe àwọn là ń sọ pé kán lo Allah tó ń ṣe Ọlọ́run Ọlọ́run ṣáṣá tó fi ń drop wọn. Láì pa àwọn náà.
Ẹ káalẹ́ sir.
Ẹ kálẹ́ o.
Yes sir, a kú àtàárọ̀ sir.
Àtàárọ̀ nìyẹn o. Ẹ káàbọ̀.
Yes sir. So mo fẹ́ ṣe ìtumọ̀ àyà yẹn sir.
Àyà wo ń bẹ̀ o? Ṣé oní oníkáfúràdé?
Eléyìí tán Oníkáfúrà yẹn rẹ̀.
Ok. Ms Bàbá wọn làwọn fẹ́ ṣètúmọ̀ àyà, ó yá, à ń gbọ́ yín.
So Now, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. So Ọlọ́run bá ní innal abrar.
Allah ni Allah, ẹni ẹ má lọ Ọlọ́run ọba, kò ṣeé ṣe ń bì báyìí. Tẹ bá try 1 million times, kò ní work. Allah.
Okay. Allah tọ́lọ́run bá lè tí ìkẹ́ àti ẹ̀ tí orí ajé
Pé submission ti àáfà máa pẹ́. Bàbá wa MD, ṣé Muslim ní yín ni sà?
Kò lè pẹ́ o, kò lè pẹ́.
Àbọ̀rú àbọ̀yè.
Mo ń bọ̀. Mo ń bọ̀ sà.
Gbogbo àtọ.
Àbọ̀rú o. Ẹ kálẹ́.
Ok, ó dàbí ẹ̀yin sáré make submission yín torí tàfà lè pẹ́ báyìí.
Bàbá wa bàbá wa ms bàbá sallallahu alaihi wasallam àti Beneli, everybody, mo kí gbogbo yín, ẹ kúṣẹ́. Actually, mo ti send request ti pẹ́ because mo busy bí mo wà ní clinic. So ìgbà tí mo padà máa rí pé mo rí pé bàbá wa Dr. Beneli ti wá sí òkè, so wọ́n ti go into chemistry. Mo kàn fẹ́ back up o lórí the camphor, camphor. Camphor is an hydrophobic, kò dẹ̀ kí n dissolve nínú omi. Last week Tuesday, we had a patient in clinic, ó ní seizure. So after that stabilize ẹ̀, so mo need láti pé kán lọ run urine analysis, which I know Benelli wọ́n máa mọ nǹkan tí mo mean. So after that, a wá detect pé compound of camphor ó wà nínú blood ẹ̀. So it was this same camphor ọmọ yìí ó ní kinní kan tá à ń pè ní pica. Àwọn olóyún, ó máa ń ṣẹlẹ̀ sáwọn olóyún náà, tó yẹ pé wọ́n kàn máa ní urge fún anything. Wọ́n lè jẹ chalk, ẹlòmíì lè jẹ èédú. So irú case ni ọmọ yẹn ní. So she has pica, she has urge of eating. Ó ti máa ń ní seizure yẹn tẹ́lẹ̀, bọ́ wọ́n tètè mọ̀. So àwọn ò mọ̀, wọ́n ti máa ń lo àwọn oríṣiríṣi tó bá ti ní seizure. But this last week, after the urine analysis, la wá detect pé camphor lọmọ yẹn máa ń jẹ. After to stabilize ló wá sọ nǹkan tóun jẹ gangan. So camphor is a PT, is a potential poison. Kò ṣe nǹkan tó dára rárá. So ó ní mo ní kí n wá sọ, but tí mo rí pé Dr. Benali ti wọ́n ti àwọn ti wọ́n ti wọ́n ti lọ sínú chemistry dáadáa gan. So camphor is a poison o. So ẹ má jẹ́ kí àwọn kankan máa tún máa ẹ tí ẹ ní ìdẹ̀ pẹ̀ láti máa go into further argument with them. Ṣẹ gbọ́? Ẹ kú iṣẹ́ o. Mo kí yín, wà pẹ̀lú yín o.
Ẹ ṣ- ẹ ẹ ṣe gan bọ MD àhálà wa fẹ́ ṣe, ó fẹ́ lọ káńfọ̀ yẹn mọ́ omi fáwọn mùsùlùmí lálùjọ náà báyìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tá à ń sọ gan nìyẹn ní pé májèlé.
Ẹ but but ṣé heaven yẹn náà ti ń ṣe camphor yẹn ni? Ṣé bẹ́ẹ̀ náà ti ń ṣe camphor wá sílé ayé ni?
Ah, ó sú wa báyìí, àmọ́ nǹkan tó sú wa báyìí, ọ̀rọ̀ àwọn mùsùlùmí yìí sú wa.
In fact,
Òun làáfà yìí fẹ́ explain fáwọn èèyàn báyìí.
Well, our people has been mentally enslaved, so yeah, most of them are suffering from schizophrenia. So it's kò ṣe bí wọn.
Elédùmarè á fi wọ́n mọ̀nà.
Kí lẹ porúkọ àárẹ̀ wọn yẹn? Kí lẹ porúkọ àárẹ̀ wọn yẹn? Dákun, ẹ ṣàlàyé.
Schizophrenia, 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 schizophrenia. Dr. Benali mọ ohun tí mò ń sọ.
Báwo ló ṣe máa ń ṣe wọ́n? Báwo ló ṣe máa ń ṣe wọ́n tó máa ti wà nù àárẹ̀?
Kọ́kọ́ ni wọ́n máa gbọ́ ariwo, wọ́n máa gbọ́ àrùn tó ṣe Muhammadu nìyẹn, tó lóun rí tó lóun rí Jubril tó ń bá òun sọ̀rọ̀.
Àrùn ọpọlọ ni. Yes, thank Ẹ ṣe.
Wọ́n máa bá wọn sọ̀rọ̀ nínú orí wọn, máa gbọ́ ariwo, wọ́n máa gbọ́ ọ̀rọ̀, wọ́n máa ṣe bíi pé wọ́n ẹnìkan bá wọn sọ̀rọ̀, kò dẹ̀ sí anybody tó ń bá wọn sọ̀rọ̀. Skọ́skọ́ ni.
Bẹ́ẹ̀ni, area kan bẹ nínú brain wa tá à ń pè ní prefrontal cortex. Tó bá ti wà tí bí ẹ̀yẹn bá ti wà attack with some foreign body, so definitely ẹni yẹn lè máa ó lè ẹlòmíì gan máa jíṣẹ́ tí ẹnìkan kan ò dẹ̀ ránṣẹ́, á dẹ̀ máa accurate. Ẹ kàn rò pé ń jíṣẹ́, ẹ máa rò pé bóyá Ẹ máa rò pé bóyá wọ́n rán sí yín, wọ́n máa sọ pé ẹ̀mí Ọlọ́run kinní kan kinní kan oríṣiríṣi.
Ó ti yé wa. Ah, ó ti yé wa, ó ti yé wa.
So So
Dókítà, ó ti yé wa, ẹ ṣé sà, ó ti yé wa.
So apá kan wèrè nìyẹn náà.
Ah, wèrè ni, ó lágbára gan. Actually field mi ni, I'm a neurosurgeon, so field mi ni, so I know much more about that. Field mi ni, course tó dẹ̀ lágbára díẹ̀ ni. So àwọn tó bá ti ní nǹkan bẹ́ẹ̀ yẹn, a máa ń refer wọn lọ sí ọ̀dọ̀ àwọn psycho ni, psychiatrist.
Ẹ kì í sábà ṣe nǹkan míì, ẹ kì í sábà ṣe nǹkan míì, ó le, ó complex dáadáa.
Dàbí pé èmi dẹ̀ ro nǹkan kan o, mo ro nǹkan kan o.
Yes, exactly.
Ṣé mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí náà, iṣẹ́ àwọn alárùn ọpọlọ ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àbí àwọn èèyàn sùn ó yẹ ká máa gbé ó yẹ ká máa gbé àwọn dókítà yìí wá lẹ́kọ̀ọ̀kan o, kán máa sọ stages ibi àrùn ọpọlọ àwọn èèyàn, à lè mọ bá ṣe máa tọ́jú wọn.
So tó bá tó bá ṣe é ṣe, a ní a ní Àti ẹ̀tún a ní, mo ní colleagues mi kan tó yẹ pé òun náà máa ń gbọ́ yín, tó wà ní Aro lábẹ́òkúta, psychoneurotic hospital lábẹ́òkúta, ó máa ń gbọ́ yín dáadáa. Ẹ mọ̀ káwa àwọn ò lẹ́sìn, àwọn ò lẹ́sìn tiwa, àwọn ò believe nínú those fictional story books. We don't believe in it.
Tẹ́ ti tú ọpọlọ wò, tẹ́ ti mọ nǹkan tó wà bẹ́ẹ̀.
So gbogbo àwọn kan jákujàku táwọn people yẹn máa ń, àwọn fictional stories ní imaginary gods tí wọ́n yẹn, it's just BS. Ẹ wò, mo kí yín, mo ṣe ẹ̀làbọ̀yè lẹ́ẹ̀kan sí. Ẹ kú iṣẹ́.
Bọ̀ bí kinní ṣe wá le fáwọn ẹni yìí láti mọ̀ yìí pé àwọn kinní imaginary god ni, gbogbo stories yìí fictional stories ni, òun ló máa ń yà mí lẹ́nu.
Ẹ ṣé gan.
Like wọ́n kàn gbé story kan wá láti ilẹ̀ ibì kan, wọ́n kọ́ pẹ̀lú èdè wọn, wọ́n dẹ̀ fi brainwash yín.
Ṣé mọ̀ sà, wọ́n ti indoctrinate wọn láti kékeré, láti kékeré ni. Ẹ wo nǹkan, ẹ wo nísìn, for example now, there are a lot of kids now tó bá ń sọ nǹkan kan, tó bá ń ṣe nǹkan kan, wọ́n á gbé mi lọ sí church, wọ́n á ní wọ́n fẹ́ lọ ṣe deliverance, wọ́n á gbé mi lọ sí mosque, wọ́n á ní wọ́n lọ ṣe prayer fún wọn. And tí wọ́n bá dẹ̀ study wọn dáadáa, talent inbuilt with those àwọn ọmọ yẹn, talent wà lára wọn, but ẹ̀bùn ni ó wà lára wọn. Ah, but ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á darí wọn lọ sí church, wọ́n á darí wọn lọ sí mosque, wọ́n á wá lọ pamọ́ wọn lára. Àwọn ọmọ yẹn ò ní lè invent.
Wọ́n ti wá yí, wọ́n ti yí ẹ̀bùn yẹn sí àrùn ọpọlọ, wọ́n ti wá change ẹ̀bùn yẹn sárùn ọpọlọ.
Wọ́n ní lè wọ́n ní lè the Creative sense tó wà nínú brain wọn ò ní lè ṣiṣẹ́ mọ́. Wọ́n á wá gbé Bíbélì àti Quran síbẹ̀ fún wọn, ó máa wá reset wọn sí another land. Wọ́n á reset ẹlòmíì lọ sí Israel, wọ́n á reset ẹlòmíì lọ sí Arab. So n tó ń ṣẹlẹ̀ nìyẹn, n tó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ wọn nìyẹn. So that's why tẹ́ pé àwọn akéwàgbà gold, mo fẹ́ kán tiẹ̀ wá, tó bá jẹ́ pé wọ́n bá tó bẹ́ẹ̀, kán máa bọ̀ wá síbí báyìí. I know him know him very well o.
Wọn bí ìyá ìyá wọn dá.
Mo mọ Akégbà Gold dáadáa. Tó bá tó bẹ́ẹ̀, kán máa bọ̀ wá síbí báyìí. Dr. Lawal ló ń sọ̀rọ̀. Táwọn tó bá mọ̀ wọ́n tó máa gbọ́ mi, kán sọ pé Dr. Lawal ó sọ̀rọ̀ lórí òkè lénìí. Kán máa bọ̀ wá sókè ń bí báyìí. Tó bá mọ̀ pé àwọn tó bẹ́ẹ̀ o, kán máa bọ̀ wá bí báyìí.
Lè gbé Gẹ̀ẹ́sì láyé, wọn ò lè gbé Gẹ̀ẹ́sì.
Ẹjọ́ mo fẹ́ túmọ̀ àyà yẹn sir.
Ó yá, Ibnu Ibro.
Ẹ ṣe dókítà, ẹ ṣe, a máa gbé yín wá.
Aya aya Camphor tí dókítà sì sọ pé wèrè ló ń ṣe àwọn èèyàn wọn ni wọ́n tún
All right, sir. Thank you, sir.
Ẹ fi wọ́n lẹ̀, ms.
fẹ́ òun ló fẹ́ dìbẹ́ǹdì.
Òun náà fẹ́ tó so mo wá fẹ́ wò bóyá bàbá padà
Dókítà mọ oríṣiríṣi chain tó fi máa ń de ọpọlọ àwọn ẹ fi wọ́n. Ó yẹ ẹ bá wa tú.
Má ì tí ì gbé dókítà bọ́lẹ̀ kó fi bá wa kí kó fi bá wa kí kinní tú.
Mo ti gbé dókítà bọ́lẹ̀ o, so that dókítà máa lè